Ẹ sún mọ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀. A ti ń parọ́ jù fúnra wa, kò jẹ́ kí etí wa kó là, kò jẹ́ kí orí wa kó ṣí. Òtítọ́ ló ń lékè o. Wọ́n ní tó irọ́ bá lọ fún 20 ọdún, òtítọ́ máa bá níjọ́ kan. Òtítọ́ ni màá máa gbé wá fún yín, kò dẹ̀ ní pa mí, kò ní run mí, torí pé kí ni ẹni tó lóun bá fi ọ̀rọ̀ òtítọ́ sí lẹ́nu tó bá parọ́, ó fẹ́ parun ni. Èmi ò dẹ̀ ní parun. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ sún mọ́ mi, ẹ sún mọ́ mi. A ti finá sórí òrùlé, a ti sùn lọ, a ti sùn lọ bí omi, bí ọbẹ̀ inú ìṣàsùn, àparọ́rọ́ bí omi inú àmù, àkígbe, àfagbéta, àfaraya, àfárígá. A fẹ́ máa jẹ, a fẹ́ máa mu, ká máa gbéyàwó, ká máa ṣe patí. Ẹ dìde, ẹ̀yin ọmọ Odùduwà, wọ́n ti pa wọ́n tán. Gbogbo àwọn tá a pè lólórí, olórí burúkú ni wọ́n. Ó mìíní pé kò sórí dáadáa ní orí ọrùn wọn. Wọn ò níròrí, wọn ń ṣe ají tó ń rorí, wọn ń ṣe asùn tó mòye. Apanimáyọ̀dà ni wọ́n, ológì ní òru ni wọ́n, ajẹkẹ́ni má jẹ má jẹ ká jẹni, ajẹkẹ́ni má yó ni wọ́n, ajẹmúni lọ́wọ́ dání ni wọ́n. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n fẹ́ ká gbẹ́nu dákẹ́, ká di àgbàdo onúùgò kó di ohun tó máa mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin ọmọ Odùduwà, mo pè yín o, èmi ni mo pè yín o, Dr. Mọ́wùmí Lawal, ọmọ bíbí inú Jamiatu Ìbísọ̀mí, ọmọ bíbí inú Ibrahim Adéyẹmí Dìsù. Èmi ni mo pè yín o, èmi ni mo ń pè yín o. Mo ń pàkíyèsí yín pé níbi tí à ń bá lọ yìí, tí a bá jẹ́ kí Fúlàní àtàwọn tó ń gbẹ́tọ̀ wọn nínú àwọn ọmọ Yorùbá wa tó jọ ọmọ àlè, torí màá sọ tòótọ́ fún wa o, ọmọ àlè wà láàárín wa o. Àwọn ọmọ àlè tó ń balẹ̀ jẹ́, àwọn ọmọ àlè tó ń dalérú, àwọn ọmọ àlè igi wọ́rọ́kọ́ tí wọn ò lè túná ṣe, tó ń dáná lú, wọ́n ti dalé wa rú. Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè tí bàbá wọn ti fìrù fọná, tó ti fẹ́ yánmírín, tó ti fẹ́ panipani, wọ́n ti ń dalé wa rú o. Ọmọ àlè bẹ̀, olórí ọmọ àlè, olórí ọmọ àlè, olórí ọmọ àlè, òun náà ni bàbá T-Pain. Tẹ bá fẹ́ kẹ bá mi sọ fún ipe èmi Ọmọ́wùnmí, Ọmọ́wùnmí Àmọ̀kẹ́ Abíọ́dún, ọmọ Járìn Àtún, sọ fún pé ọmọ àlè gidi ni o. Wọ́n ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ń pa wá lógúnlọ́gbọ̀n. Bàbá Tinubu ò rí kankan ṣe sí o. Ṣùgbọ́n tó bá bú Ṣèyí, ọmọ àlè tó bí tó rò pé òun bímọ, ọmọ ọdún mẹ́gọ́júkú allegedly, tó bá bu bàbá Tinubu á mú wọn, á lọ sọ wọ́n sẹ́wọ̀n, wọ́n gba 10 million fines lọ́wọ́ wọn. Bàbá Tinubu ò tí mú Boko Haram, Iswap, Lakurawas, Mahmood Yelili, Afeez, kò tí ì mú kankan nu wọn. Wọ́n ń pa wá steady steady. Ó gbójú àgámà lizard jáde, ó ń wò wá, ó ń rẹ́rìn-ín. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run ní èní Jímọ̀ yìí, bí agbára ṣe ń gbẹ lọ́wọ́ Ọlọ́run, bàbá Tinubu, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run, ẹ máa rí ìbínú Ọlọ́run ní odindin lápapọ̀. Ọlọ́run máa fi tépùlù, ó máa fi wọn ẹ̀wọ̀n yín fún yín ni nígbà tásìkò bá dé, torí yìí tí ẹ̀ ń bá lọ yìí, ẹ máa dé International Criminal Court of Justice. Ẹ ń jẹ́ kí genocide máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Ẹ wọ́n ń pe àwọn ọmọ kiri rẹnu, ọmọ kiri tó fẹ́ jẹ lábẹ́ yín, tóun náà fẹ́ di millionaire. Èmi kọ́ ló ti ń fi àwọn ẹlẹ́wọ̀n, àwọn wèrè, àwọn asínwín, àwọn apanimáyọ̀dà tẹ́tí ń sọ wọ́n di millionaire. Ẹ ti sọ MC Olúọmọ, ọmọ panipani, ọmọ pànìyàn, ẹ ti sọ di millionaire. Ẹ tún gbé chairman National Transportation nonsense lé lọ́wọ́.
Kò lè fìdí ìgò kọ̀wé. Ẹ rí masters degree in management, ẹ gbére lọ́wọ́. Panipani lẹgbẹ́ National Union of the Road Transport lé lọ́wọ́, torí pé tẹ bá ní kó lọ pààyàn fún yín, wọ́n á lọ pa. Bàbá Tinubu, kò sẹ́ni tó bẹ̀rù yín o. Tí gbogbo èèyàn bá bẹ̀rù yín, ẹ wojú mi dáadáa. Ọmọ erin ní jogún ọlá, èmi ni ọmọ Àtàbàtúbú ọlọ́rọ̀. Bí ò bẹ̀rù yẹn, ń tẹ bá fẹ́ ṣe, kẹ lọ ṣe, kẹ lọ ṣe, kẹ wá rí ìdájọ́ Ọlọ́run. Bí Babangida ṣe rí ìdájọ́ Ọlọ́run, bàbá T-Pain, tí yín máa jù bẹ́ẹ̀ lọ, tí yín máa lékè nkà, nítorí pé àwọn ọmọ ojúlówó ọmọ ìlú yín, àwọn ọmọ tẹjọ ní DNA kan náà, wọ́n ń pa àwọn ẹgbẹ́nu dákẹ́, ẹgbẹ́nu rọ̀, ẹ ṣojú bí ojú agama lizard, ẹ ranjú kalẹ̀, ẹ̀ ń wò wá bí òkú ọlọ́mọ. Olúwa ti nọdà, ó nọdà kú sílé ẹ̀yin náà, bàbá Tinubu. Ó nọdà àrùn sílé yín, ó nọdà òṣè, ó nọdà ẹkún. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀yin ní kí Fúlàní máa pa wá. Ẹ ṣé o, Brother Monday. Ẹ bá mi fi ṣọwọ́ sí gbogbo àwọn stakeholders tó ń pera wọn ní Yorùbá, àti elders wa ní o, àti Yorùbá politicians tó láwọn ni mo bá lẹ́jọ́. Mi ìbọmọ yánmírín lẹ́jọ́, mi ìbọmọ Fúlàní lẹ́jọ́, torí táwa bá ṣe nǹkan tó tọ́ tó yẹ, wọn ò bí pọ̀n rí bàbá ńlá ọmọ Uthman Dan Fodio re kó máa pa wá lórí ilẹ̀ bàbá ńlá bàbá ńlá bàbá wa. Àwa la fà á. Wọ́n máa ń kọrin pé Èkó gbàgbàkúgbà àti károkòdé, àti kó àpàyàn wọ̀lú, àti gbà wọ́n láyè. Àwọn tá a fi ń ṣe mẹgáàdì, security guards, wọ́n di kidnappers, wọ́n di genocidal elements, wọ́n di killers, wọ́n di rapists sí wa lọ́rùn. Àwa ganukalẹ̀, à ń pariwo, àwa ń pariwo nìyẹn. A béèrè fún help o. Bàbá Tinubu ò sọ fún àwọn ọmọ Paul ní Israeli, Israeli tó ti ń jagun láti jẹ́ táláyé ti jáyé, kó wá ràn wá lọ́wọ́, kó wá bá wa fi ojú àwọn apànìyàn, kó wá fi gbolẹ̀. Bàbá Tinubu ò pẹ̀rẹ̀ fún yẹn bọ̀tọ̀ lórí burúkú wọn, wọ́n kó 90 billion fáwọn kan lọ́wọ́ pé kán lọ sọnù fún Ṣètánì, nígbà tó yẹ pé Ṣètánì gangan ló wà lórí ilẹ̀ wa. Ṣé Ṣètánì kan máa wà ju àwọn Fúlàní lọ ni, tó ń gbé orí èèyàn, tó ń ju bọ́dì sínú omi, tó ń dédé ń jó ilé, tó ń pa 20 people nínú ilé kan, nínú family kan, tó ku èèyàn kan? Ṣáwọn yìí ò kì í ṣe ọmọ Ṣètánì? Bàbá Tinubu o, ọmọ olódò ọdẹ, ọmọ olódò orin o, Adékúnlé Ahmed Bọ́lá, ọmọ Ìrágbìjí, ọmọ Èkó, mo pè yín o. Tẹ bá kọ̀, tẹ bá lẹ̀ ní dìde bí ẹ máa máa wò wá kán máa pa wá, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, tí ẹ̀mí Ọlọ́run ń bẹ, mo ní Ọlọ́run ti nọdà ikú sílé ẹ̀yin náà, ó ti nọdà àrùn sílé yín. Á wá yín kàn, ó mọ nọ́mbà ilé yín, ó ládírẹ́sì yín lọ́wọ́, ó ní tẹlifóònù yín, ó ní ímeèlì yín, Twitter, Instagram yín gan, ó wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní take excuse, kò ní gba permission, kò ní ṣe gáfárà kó tó dájọ́ yín o. Òun là ń pè ní Ọlọ́run alápá kábíkábí, ó ká gbogbo ibi yín, bàbá Tinubu. Ọlọ́run là àrí ìró àlá, Ọlọ́run ni alágbádá ná ẹlẹ́wù wọ̀yíwọ̀yí, ẹkùn ọkọ Pharaoh, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa. Ọlọ́run ọlọ́gbọ́n gbọgbọrọ tó ń yọ àwọn ọmọ ẹ̀kọ́ òun ọ̀fìn, ó máa dájọ́ gbígbóná fún yín. Ẹ jẹ́ n sọ tó sọ fún yín nínú ìwé Ẹ́xọ́dù. Ọlọ́run bá yín ṣe ẹgbá bíi agbá tọ́lọ́run Kírísítẹ́nì, Kírísítẹ́nì sílé, Kírísítẹ́nì my foot, Kírísítẹ́nì wọ́n ń pa Kírísítẹ́nì ní Benue ní mẹ́sàn-án mẹ́wàá. Ìyàwó yín ò sọ̀rọ̀, ọmọ àlè. Wọ́n ní ikú ṣe bí àlá ni bàbá ẹ. Màá sọ fún ẹ pé ikú is real. Bí ikú ṣe real ní hell real, heaven náà real. Ìwọ ló máa jẹ́wọ́ ibi tó máa lọ at the end of the day.
Bàbá Tinubu, nínú Exodus tẹ́ ń pè ní Exodus, ẹni kíyàwó yín ṣe fún yín, orí 22, chapter 22 nìyẹn o, ẹsẹ̀ 22 ìyẹn, verse 22 to 24. Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ń pa ọmọ mẹ̀kúnnù lẹ́kún, tẹ́ ń fìyà jẹ wọ́n, tẹ́ ń febi pa wọ́n, tẹ́ sọ ìyá wọn dopó ọ̀sán gangan, Ọlọ́run ní tó bá ké sí òun o, òun Ọlọ́run ọba, òun adákẹ́dájọ́, òun olùmèrè ọkàn, òun ní tó bá ké sí òun o, òun á dá wọn lóhùn o. Ọlọ́run lóhùn á dá wọn lóhùn o, àwọn tẹ̀ ń pa lẹ́kún. Òun ní tóun bá dá wọn lóhùn, ó ní ìbínú gbígbóná, ìbínú gbígbóná, hot temper, anger òun á dìde sí yín. Tó bá wá dìde sí yín, kí ló máa ṣe? Adákẹ́jà bí èṣù. Ọlọ́run ní òun máa pa yín ni o. Èmi kọ́ ni mo sọ o. Ọlọ́run lòun á pa yín torí pé ń pa àwọn ọmọ aláìnílẹ́kún. Ẹ ti sọ gbogbo obìnrin dopó kalẹ̀ sí Nàìjíríà. Bàbá Tinubu o, bàbá Fọláṣadé Òjó o, bàbá Ṣèyí Odúmẹ́gùn Ojúkwu, allegedly, supposedly, probably, bàbá Zainab, bàbá Abibati, bàbá Abibati, Abibati tí yín náà ló ti ń ṣe wèrè bí ẹran aṣẹ́wó, ló ń ṣòṣì ní New York. Ọmọ yín ń ṣòṣì. Bàbá Tinubu, ẹ̀ràn yẹn àwa lè fẹ́ pa. Ọlọ́run máa pa yín run ni, tìdílé tìdílé yín, látòrí ìdílé kínní yín títí dé ìkẹta àti ìkẹrin. Ọlọ́run á pa yín run, á polúṣọ yín. Ẹ̀yin fẹ́ pa wá, ẹ fẹ́ fi wá ṣe sacrifice kẹ́ lè jókòó ọdún 8. Ẹ kúrò lọ́dún 8, ẹ jókòó sí di wàhálà for the next 30 years of your life. Ẹ ti pé 90 ní March tó kọjá, March 29. Mo fún yín 30 years. Tẹ́ bá fẹ́ kẹ́ gba 40 years so that tẹ́ bá máa jáde láyé, ẹ ti wọ 130. Ṣùgbọ́n ẹ ní fi ìdùnnú lò, ẹ ní fi ayọ̀ lò èyí tó kùnú ayé yín. Bàbá Tinubu, bẹ́ẹ̀ ṣe ń gbé ìbànújẹ́ wá bá wa ní Ọlọ́run máa dá padà sínú ilé yín. Ẹ̀yin fẹ́ràn 600 títẹ̀ ṣe 600,000, 60 million ọmọ Yorùbá lórí ilẹ̀ Nàìjíríà yẹn, ẹ fẹ́ run wá. Ẹ̀yin àtàwọn sọ̀ǹgbẹ́tọ̀ yín tó ń kì sí àsìn yín. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, mo pelẹ̀ sí yín lọ́sàn-án yìí. According to Jeremiah, Jeremiah wà nù Bíbélì. Bàbá Tinubu, ẹ ní kíyàwó yín ṣe fún yín kí n sọ nǹkan tí Jeremiah sọ. Jeremiah ní, ìwọ lẹ o, ìwọ lẹ o, ìwọ lẹ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Jeremiah pé ilẹ̀ lé orí àwọn olórí burúkú bíi tiyín, bàbá Tinubu. Ṣùgbọ́n kì í ṣe Jeremiah ló kọ́kọ́ pé ilẹ̀ yẹn. Ọlọ́run ti kọ́kọ́ pé ilẹ̀ yẹn fún àwọn ọmọ Ísírẹ́lì tó ń da Moses, tó ń da láàmú, tó ń sọ wótòwótò nípa Moses. Ọlọ́run bi Moses pé kí ló fẹ́ kí n ṣe fáwọn olórí burúkú yìí, àwọn olórí burúkú bíi tiyín, bàbá Tinubu, àwọn àtàwọn wèrè tẹ́ kó sẹ́yìn tí wọ́n ní kẹ́ máa jó lọ, àwọn wẹ̀yìn tí wọ́n wá ń jó lórí ilé wa tẹ́lẹ̀ ẹ̀ ní fún wa lómi. Olúwa ló máa dáná sun yín. Bàbá Tinubu, Olúwa dáná sun yín tilétilé, tọ̀nàtọ̀nà, gbogbo tó fi ṣe dúkìá ó máa wọ mi ni. Ẹ lọ kọ́ sílẹ̀. Ọlọ́run ti pè yín, ó ti pè yín lórúkọ tó yẹ kẹ́ jẹ́. Ọlọ́run sọ fún ilẹ̀ pé kó lanu, kó gbé Ábírámù, kó gbé Kọ́rà, kó gbé Détánì àti àwọn ọmọ ìran Rúbẹ̀nì. Ó ní kílẹ̀ lanu kó gbé wọn mì. Bàbá Tinubu, mo pọ́ láṣẹ, àsọmọ aláṣẹ ni mí, pé gbogbo yín tẹ́ ń gbé ẹsẹ̀ yín sí wa lọ́rùn tẹ́ láàní lọ, tẹ́ ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, mo pàṣẹ fúnlẹ̀ lẹ́nìí, ibikíbi tẹ́ wà, kílẹ̀ máa lanu kó máa gbé gbogbo yín mì, kó máa panu dé mọ́ yín. Àṣẹ Elédùmarè ni, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín. Mo ní ìwọ lẹ o, ìwọ lẹ o, ìwọ lẹ o, èmi ọmọ Jésù ni mò ń pè ẹ́.
Mo fẹ́ kó lanu gbogbo àwọn tó ń fikú pa wá, tó ń fọ̀bẹ, tó fi ń jẹ wá lẹ́yìn, tó ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ. Ìwọ ọlẹ̀ o, ìwọ ọlẹ̀ o, ìwọ ọlẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Dìde kó lanu ẹ, kó bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo wọn mì. Bó ṣe gbé Kọ́rà, tó gbé Détánì, tó gbé ọmọ ọ̀ràn Rúbẹ́ẹ̀nì, tó gbé wọn mì níjọ́sí, ilẹ̀ lanu kó gbé wọn mì, kó panu dé mọ́ wọn pẹ̀lú àṣẹ Elédùmarè ni. Mo fẹ̀jẹ̀ Jésù, mo fi bò ó. Bàbá Tinubu, tẹ́ bá lẹ́ lágbára, màá sọ fún yín pé òtúbà ń tẹ lágbára yín. Jésù nìkan lálágbára tí mo mọ̀, gbogbo ayé dẹ̀ ló mọ̀ pálágbára ni, òun ló máa deal pẹ̀lú yín. Màálùú làwa o, ànírù o, ànírù. Bàbá Tinubu, màálùú tí ò nírù òun làwa, ṣùgbọ́n Ọlọ́run bá wa lé ṣinṣin. Eṣinṣin yín ni ní bàbá Tinubu níwájú Olúwa. Eṣinṣin lásánlàsàn, atẹ́gùn lásánlàsàn ni yín, grass ilẹ̀lẹ̀ ni yín. You are here today and tomorrow you are gone, gone for good. Buhari yín tẹ lọ gbé wá, Muhammed Buhari tẹ lọ gbé wá, níbo ló wà lẹ́nu? Bàbá Tinubu, ẹ ṣe bá lọ, olórí burúkú yín, ẹ ṣe tẹ̀lé, ṣé bẹ́ẹ̀ gbé wọlé pẹ̀lú 35 billion wa, níbo ló wà? Kí ni legacy? Ẹgbẹ́ nonentity, ẹgbẹ́ imbecile kó wá rule àwọn intelligentsia. Bí Nàìjíríà ṣe ní PhD tó lé lẹ́kìtì, lóńdó, lábẹ́òkúta, lóògùn, nonentity ọmọ Fúlàní lẹ́ni kó wá rule yín. Gbàtó yẹ pẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń jíwèé owó tẹ́ ń jí certificate wálé fún wa ni. Èèyàn ọmọ àlè. Wọ́n ti sọ pé tí ilé bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Bàbá Tinubu, ẹ ti dàgbà, ẹ ti kán lẹ́yìn. Orí ọmọ tuntun ti pa, ó ti wọ́. Ilẹ̀kẹ̀ tán fi sí yín nídìí ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́, rádaràdà, rédèrèdè sọnù. Orí ọmọ tuntun ti pa, orí àgbàgbàtà ti wọ́ sọnù, ṣùgbọ́n ẹ bọ́ lọ́hùn níbẹ̀. Ẹ bọ́ lọ́hùn níbẹ̀ o. Isaac, the meaning of your name is laughter, but I predict sorrow will be your portion. Cry will be your portion. Isaac Joseph, you are carrying two powerful names, but you are a son of Belial. Isaac Joseph, you carry two powerful names in the Bible, but you are a son of perdition. And what is following you is disasters, disaster, trouble. That's what is following you. So keep on going with calamity. That's for you, oh, Isaac Joseph. Your name, Isaac, means laughter. But laughter cannot be your portion because you are a son of perdition. Perdition. So, ẹ̀yin ará mi, as I was saying before I was rudely insulted. Bàbá Tinubu, ẹ máa jẹ́gbẹ́ o. Ẹ̀ ń dáríjì àwọn apànìyàn. Ẹ̀ ń dárí, you are forgiving kidnappers. You are forgiving murderers. You are giving them amnesty. You are forgiving 419 scammers, thieves and rogues. But you refuse, wickedly, blatantly, ungodly, you refuse to release Nnamdi. You refuse to release Nnamdi Kanu, a man fighting for self-determination for his people. Baba Tinubu, where is your justice? Where is your soul? You have sold your soul to Satan. President Tinubu, Baba T pain, Baba T trouble, Baba T depression, Baba T chaos, Baba T genocide. Olórí burúkú ni yín, ẹ lórí ire lọ́rùn. Tẹ́ bá jẹ́ bàbá fún Yorùbá, kò yẹ ká wà níbi táwa yìí.
Ó yẹ ká máa lọ ká máa bọ̀ ní pọ̀tọ́. Lórí burúkú ni yín, orí burúkú lẹ gbé sórí. Ọlọ́run ti gbà fún yín láàárọ̀, ó jẹ́ kó da fún yín lọ́sàn-án, ó máa ẹ pò alálẹ̀ máa fẹsẹ̀ yí dànù fún yín ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè fún ohun tí ẹ̀ ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, pé ohun tó bá wù yín lẹ lè ṣe torí pé ilẹ̀ wà lórí àpèrè. Ọlọ́run ló máa gbé yín kúrò ńbẹ̀ o. Ọlọ́run ló máa gbé yín kúrò ńbẹ̀ o. The Lord that knighted you will dethrone you. The Lord have dethroned kings. Nebuchadnezzar was dethroned. King Saul of Israel was dethroned. Adolf Hitler did not have it easy at the end of the day. King Saul, King Saul, King Saul of Israel, King Saul of Israel was dethroned, and God wasted, and the Almighty God wasted both the children and the grandchildren of King Saul because he refused to listen intelligently to the word of God. Ẹ ṣé o, Sister Funmilola, you are welcome. Thank you, my viewers. But the best thing you can do for me is to help me share this to your platform, to the stakeholders in Nigeria, in diaspora, and everywhere. These people are killing us. Where do they want our youth to be in another 20 years when they have killed almost half of our youth? The leaders of tomorrow are being killed on the daily basis. And the president of the country refuses to do anything about it. He could get help from outside. He could call on Israel. He could call on Germany. He could call on Canada. But he refused. He will rather pay ransom to terrorists. Our president is paying ransom to our killers. Who does that, my people? Who does that? Who? Have you ever heard of anybody paying kidnappers? And the kidnappers keep on killing us? Our president in Nigeria is doing so. They are negotiating with Boko Haram that the whole world is against. Our president is paying off our killers, our rapists, our genocidal elements in the country. They are paying them and they are turning their face backwards. They don't want to know how many of us they have killed. But my radio station in America, FM WAVA 105.1, FM radio WAVA 105.1 said that the Fulani have killed 129,000. I didn't say it. They said it. I'm quoting. Yes. To God be the glory. I'm doing fine. And God bless you, Mr. Akim. Yes, I'm ranting about something that if you listen very well, my prayer is that the ISWAP, the Boko Harams will not get you, but if they get you, maybe you warranted it. Akim Hamza, if you are Yoruba and you are saying what you are saying, then you are a bastard. Akim Hamza, if you are a Yoruba man and you are saying what you are saying, you are a bastard. Because they are killing your people and you are keeping moms and you are interrogating, you are insulting me. Olórí burúkú ni ẹ́. Brother Waris, welcome. Welcome. Face the truth. Let the Fulani kill you, then you will know what the truth is. That is the truth on ground, that the Fulanis are killing everybody, not just Christians.
They are killing Christians, they are killing Muslims, as long as they are not Fulanis. And here you are, Akeem Hamzat. You ask me to face the truth. I'm facing the truth, that's why I'm speaking it out. Without being afraid of whatever might happen. So if you want to face the truth, go to Nigerian space, go to Ilorin, go to Borno, and let the Fulani decimate you. Let the Fulani decimate you, Akeem Hamzat, and then you will know what the truth is all about. What I'm saying now, if you are wise and intelligent, and you listen intelligently, and you follow what I'm saying diligently, maybe, just maybe, your brains may act strategically. But you are here grumbling and complaining and insulting. You might just be the next victim of Boko Haram. You might just be, because your stupidity, your insensibility has not allowed you to listen to a voice of reason. Ẹ̀yin ọmọ ìyá mi, òtítọ́ korò. Ẹgbọ́n tí mo sọ fún yín, òtítọ́ korò. Àwọn olórí wo ò fẹ́ ká sọ̀rọ̀. Wọ́n fẹ́ kí àyẹn máa jẹ wá lọ. Ká máa kú fún wọn, káwọn máa náwó. The money that belongs to the Commonwealth, to over 240 million, 1,000 people wants to enjoy it. So tell them for me that a lot of them are going to find themselves at the International Criminal Court, Criminal Court in Hague. They will face litigation. They are laundering our money. Chagoury, the two brothers, the two Lebanese brothers. Baba Tinubu, you are using Chagoury to launder our money. Abacha did the same thing. It didn't end well. It will not end well for you. You are giving our money away to foreign criminals. Giving our money away to Emmanuel Macron of France. Giving our money away to those that will not allow your criminal records to become newsflash. Baba Tinubu, only God gives you the power to make wealth. If you steal money, launder money that doesn't belong to you, you will be exposed. You will be exposed. They said people support him. Count me out. Oh, I did not support Baba Tinubu. I will never support a man without integrity. A man without honesty. I will never support a liar. I will not support a wicked, ungodly, unrighteous man. Never. I did not support you. I did not vote for you. And I will never, never be on your side. President Tinubu, I will never be on your side. You are an ungodly man. A man without integrity, without decency. You are not a cultured human being. You are a wicked, atrocious narcissist. Those that support you, they don't love you. They know there's money to rake from you. Yes, thank you. Those that voted President Tinubu to become president, they do not love him. But they knew that if they support him, they will make money. And one of them is Bawa Wahala, a lawyer that has already denounced, denigrated, exposed the president prior to him being a president. He now took a position, a title from that same president. The same president that he has insulted, he has denigrated, he has exposed. Bawa Wahala, you are a man without integrity and you are supposed to be a lawyer.
You are not honorable. They call you minister, you are not an honorable human being. You are a liar and a man without integrity. Reno Omokri, I don't know when you become a Yoruba man, no. I don't know when you become a... Now, even the Yoruba outfit looks like it is on the neck of a monkey, because it is not your tradition. But all of you wants to wear the Yoruba outfit. Speak for a president that is killing his people, and you think the Yoruba will welcome you. Reno Omokri, you have been exposed. Mike Arnold has exposed your manipulations. He has exposed your greed and your lies. I thought you brought him, a white man, to come and tell us what is going on in our country. Why didn't you ask somebody in Nigeria to speak out if what is going on in the country is palatable? You have to go and bring Arnold. Mike Arnold expose you, Omokri. National Security Minister Nuhu Ribadu, you are killing us. You are killing us. And you are supposed to be the National Security Advisor. Security Advisor, my foot. In the last 2 years, you have not been able to decipher. You have not been able to corner, arrest those that are killing us. You have not been able to do anything. Brother Waris, help me ask Nuhu Ribadu, the National Security Advisor to Baba Tinubu, to President Tinubu, how come in the last 2 years they have not been able to flush the Fulanis, the insurgents, the terrorists? 2 years. 2 years. 2 years, Israeli and the Hamas have been warring. Do you see now that when they are both warring, the United States and other nations intervened, but Baba Tinubu kept lying. Nuhu Ribadu kept lying that there's nothing going on in Nigeria. Maybe by the time they kill a whole state, Baba Tinubu will talk. And by that time, a mistake will happen. By that time, a mistake will have happened. Either Baba Tinubu's grandchildren, son or daughter, will have been pummeled to the ground. Maybe that is when Baba Tinubu will ask for help. There is help, oh, but our leaders refuse to give us help. They prefer us being dead, being kidnapped, being beheaded by the Fulani terrorists. Yes. Let Allah, let Jesus come to our rescue. Because this is just horrendous. This is unacceptable. This is a heinous crime that will never be allowed in any civilized society except Nigeria. A kangaroo, a country that has become the country of kangaroo and beasts. Those that are leading us, thinking they are leaders, they are beasts of no gender. They are our killers. They are inciting, encouraging the Fulanis to keep on killing. Oh, they are not our leaders. Oh, they are our dictators, totalitarians, aiding and abetting kidnappers and killers on our ancestral land. Killing us on our ancestral land. Can France come to United States and start killing them in United States? Can Germany go to London and start killing them? We don't know where this Fulani came from, but they are all in Nigeria killing us. What they are doing in Nigeria They have not born their grandfather to go and do the same in Ghana. Ghana will not tolerate it. South Africa will not tolerate it. Burkina Faso is killing them one by one because the Burkina Faso know. They know that the Fulanis are committing heinous crimes all over the place. But only in Nigeria, it is only in Nigeria that our leaders will open their eyes wide like agama lizard eyes and allow Fulani to kill their people. It's only in Nigeria that genocide is going on and our leaders are lying to the world that nothing like that is going on. It is only in Nigeria that a sect, that a particular group will start killing every other extractions and nobody will say anything about it, including the head, the number one man citizen in the country. Reno Omokri, Nuhu Ribadu, you have been distressed, you have been exposed. You are Mike Arnold. You think if a white man comes to tell us that Nigeria is good, we will believe. And those of us that are living the life, the experience, will believe you. Reno Omokri, from the way I see, you are not going to get any ministerial appointments. Reno Omokri, you are an Igbo bastard, or wherever you come from, you are a bastard. Because you know, you see, you may not have experienced all the calamities, but you know that the calamities are going all around. And yet you are saying that the country is hunky-dory. Fulani will be at your doorstep soon. Already in Benue, Fulani has taken over 64 communities and killed all the people in Benue. What about Plateau? He has killed them ceaselessly and nobody said anything. Even the globalists that are supposed to be helping, they are dropping them weapons because they too want to enjoy where they did not sow. They want to harvest where they did not plant. May the Almighty pummel them to the ground. Any person, any personality, any demon helping the Fulani to keep on killing us, God will kill them all. They will die untimely too, because they are killing the leaders of tomorrow. Our leaders of tomorrow have been pummeled, and they want all of us to start smiling, smiling under sorrow, smiling under genocide. Ẹ̀yin èèyàn méjì, ẹ̀yẹ jẹ́ purọ́ fúnra wa. The Obas, the Yoruba Obas have sold out. Their tongues are already cut off. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yẹ jẹ́ àpurọ́ fúnra wa o. Àná ni mo gbọ́ Ọba Solomon tó ń gbé àwọn ọba ṣépè, tó ní àwọn ọba tó ń gbàbọ̀dè, tó ń pàdé àpòpọ̀ pẹ̀lú Fúlàní, kí Ṣàngó pa wọ́n, kó Bàtálá pa wọ́n, kó pọ́n lórí àpèrè. Èmi kọ́ ni mo sọ o, Ọba Solomon ló sọ bẹ́ẹ̀. Àwa papínníjà àwọn òwọ́n wọn ò ní pẹ́ lórí àpèrè. Gbogbo ọba tó ń dún mọ̀rúmọ̀rú, tó ń jàjà òṣì, èmi ni mo jù ẹ́, èmi náà kọ́kọ́ bí yìí, tó bá mọ̀ pé òun dàgbà jù, wọ́n náà ló máa kọ́kọ́ kú. Ṣó ti dàgbà jù? Ó fẹ́ máa fọwọ́ lálẹ̀ pé wọ́n ló dàgbà, ìwọ ló kọ́kọ́ débẹ̀. Ẹ sọ fún Olúwo Rashidi Àkànbí tó ń pariwo òun lòún gbé èèyàn kan débẹ̀ pé Ọlọ́run máa gbé òun gangan kúrò lórí oyè. Tí ò bá kú sórí àpèrè yẹn, ọmọ Fúlàní tó fẹ́ ló máa fún ní gamalin 20 tó máa wábì kan kú sí. Ẹ sọ fún Rashidi, Emir of Ìwó, ìpè dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ ẹ o, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ ẹ. Àkànbí Rashidi, gigolo rapist king, Ìyàwó tó bímọ fún ẹ ní Canada ló rape òun ni, ibẹ̀ lóyún ti jáde. Olórí burúkú, o mọ̀ pé ó ti gbógun lórí ọmọ. Ẹ̀yin ọba aládàradà rédèrèdè, ó rádàrà. Ìwọ ni mò ń bá wí o, Rashidi Àkànbí, the Emir of Ìwó in Ọ̀ṣun State. Olórí burúkú ni ẹ́. Bó ṣe ń fojú ọlá ọmọ Yorùbá gbolẹ̀, Olúwa máa ya, ó máa gbadé lórí ẹ, ó máa ṣòkè pẹ̀lú Fúlàní tó gbé sórí. Ẹ̀yin olórí burúkú, ẹ bá mi sọ fún ọ pé ẹlẹ́ṣẹ̀ wọn ò ní lọ láì jìyà. Gbogbo yín la máa jìyà, àti Wike ni o, àtàpábíò ni o. Mò ń rí yín tẹ̀ rẹ́rìn, ẹkún lẹ máa fi gbẹ̀yìn ẹ̀, ẹkún òṣè òun lẹ máa fi gbẹ̀yìn ẹ̀. Ọlọ́run ti ní ìmínú yín máa kú tó ẹbí adìẹ. Èyí tí ò kú tó ẹbí adìẹ á wà nínú ilé, á máa gbélé ṣòde, wọ́n á máa fi ṣíbí gbé Fanta sí lẹ́nu, ṣíbí wọ́n á máa fi gbé Fanta sí lẹ́nu. Tí ò bá wá kú, tí ò wà nínú ilé, Ọlọ́run ní á ya wèrè. Èmi gan ni mo sọ o. Yes, let Tinubu keep on doing what he wants to do. The Almighty God, the man of war, Ọlọ́run tó rí jà tí ò sá, tó rógun tí ò ṣọlẹ̀, ó kápá Tinubu. Ọlọ́run kápá Ibrahim Babangida, the ex-president of Nigeria, is now on a wheelchair. That is the pure judgment of our God. Bàbá Tinubu, ẹ̀ ń gbọ́ tí yín bọ̀ abá yín níbi tẹ́ jókòó sí lọ́lọ́run máa wá dájọ́ fún yín. Ẹ gba ẹjọ́ gbígbóná lórí gbogbo iṣẹ́ tẹ́ ṣe, títẹ́ tẹ́ ṣe tí ò bá tọ́lọ́run lọ́rùn, ẹ jẹ̀yẹ. Bàbá Tinubu, kégbèje wẹrẹ fún yín, kó wẹrí fún yín, kẹ́ máa sùn nínú ẹ̀jẹ̀, kẹ́ máa mú ẹ̀jẹ̀ bẹ́ ṣẹ́ mú. Olúwa mú yín, òun ló dá yín. Bàbá Tinubu àtàwọn ìsọ̀ǹgbẹ́tọ̀ yín, gbogbo yín lè máa bá Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì. Ẹ jẹ́ bàbá láyà tálàrà bá ti ló dá fún yín, táwọn ọlọ́sàn tó ń gẹ̀rẹ́ sí yín, alẹ́ lẹ́ máa fẹsẹ̀ yí dànù ni, alálẹ́ á fẹsẹ̀ yí gbogbo ẹ̀ dànù. Ilé tẹ́kọ̀, tsunami ń bọ̀, tsunami ń bọ̀. Bàbá Tinubu, ẹ lọ bèrè lọ́wọ́ Babangida lẹ́nìí, ó ti ń regret gbogbo ohun tó ṣe, àwọn tó pa, àwọn tó dé lẹ́nu mọ́lé. Ẹ̀jẹ̀ Abíọ́dún Abíọ́lá, MK Abíọ́lá gan ń ṣàn lórí ẹ̀. Bàbá Tinubu, MK Abíọ́lá gan ń ṣàn lórí ẹ̀yin náà, torí ẹ ti gbà bọ̀dẹ̀. Ẹ pera yín ní NADECO. Ẹ̀yin ará NADECO, wọ́n ti pay yín off. You are paid off and you allow MK Abiola to die, MKO. Unfortunately, he didn't, he trusted some of you, but you are all children of perdition. Children of perdition ni yín. Bàbá Tinubu, àwọn olè apànìyàn, àwọn tó ń pa pólíìsì, tó ń fọ̀bẹ, tó ń fi pẹ́ẹ̀nì jí wa lówó bíi tiyín, àwọn lọ release, àwọn lọ fún amnesty, but ẹ fẹ́ fún Nnamdi amnesty tó ń wá peace fáwọn èèyàn ẹ̀. Ẹ fẹ́ kí Ìgbòho kó gbowó owó tó jìyà fún, kó ná owó ẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ bá ná. Ẹ̀rí wọ̀n, kò sí bẹ́ẹ̀ ṣe lérí ìbínú Ọlọ́run. Ó lè ní wọ́n, ó lè ní wọ́n. The history fault. The only mistake that we did is that we don't have an upright judicial system. Our judiciary are also rubber stamp. Justice, should I call you honourable or dishonourable? Kékeré ẹkùn, race cat, kékeré ẹkùn. There is no justice. There is no justice in your department. Akpabio, president of sinners.
Number three man. Number three man in the country, you are a thief o. All the over one trillion that is quarried away, you are going to face International Criminal Court. Ó lè ní ẹ́ Akpabio, Godswill àti gbogbo oríṣiríṣi tó ti ṣe. Òkú tó sin ẹsẹ̀ ti ń yọ. Yes, Mr. Adebiyi, let them sue me. And you can help them to sue me because I believe with the way you are talking, you are probably one of them. If you are, and I know it, you will go to International Criminal Court because there is no justice in Nigeria. So shut up your mouth if you don't know what to say. There are evidences, just like evidence has been exposed about Nyesom Wike. Where did Nyesom Wike got $6 million to buy 4 homes in Florida? That's not an allegation, that's a fact. Omoyele Sowore has already published it. So Wike, Nyesom Wike, and his dishonorable justice wife, Eberechi Wike, I am boldly calling you thieves. I am boldly calling you criminals. Go and sue me. I am in America. I am in the United States of America. Go and sue me. Nyesom Wike, you are a thief. Justice Dishonorable Eberechi Wike, you are a thief. You will tell the court where you got $6 million. Multiply it by 1,400. You will know how much money these people have scored out of our country. You are in serious trouble. What do you mean by accusation? Okay, it's an accusation, allegedly. Then when you get to court, you will prove that I've accused you, and then you can sue me. And if you sue me, all you can get is to send me to prison. Like they always send the activists to prison. That's all. You ain't going to get a penny out of me. Not one penny. Because I haven't scored hotel somewhere. I haven't looted to be able to pay you 1 million. I don't even have 1,000. I don't have $1,000 to pay any beggar. So sue me. If you actually Adeniyi Akinibi, olè kan náà nìyí, olórí burúkú kan náà nìyí, ẹ̀yin tẹ́ ń kí sí àsì wọn, ẹ̀yin náà lẹ jẹ́ kí Nàìjíríà tòrò. It is people like you, Mr. Adeniyi, that will never make Nigeria to be good. And at any rate, Nigeria is sinking. It is a Titanic ship. It is going to sink. And the Oduduwa children are coming out. If you are really a Yoruba man, you are a bastard. I am telling you, Mr. Adeniyi, ọmọ àlè nìyín. Ẹ̀yin lolórí burúkú, ọmọ àlè tó délé inú ọmọ Yorùbá, tó tún pa ọmọ Yorùbá lẹ́kún, olórí burúkú nìyín. Gbogbo yín ni Fúlàní máa padà nù. Mr. Adeniyi, Fulani is going to get rid of you. He will kill you and kill your family because you don't want the totality of the Oduduwa children to be free. Therefore, you will be a victim of Fulani. Hear me and hear me well. All of you that are supporting that Fulani has not done anything, you will die by the sword of Fulani, by the power in the name of Jesus. That is my prayer for you. Any person, any personality, any demon released by a woman, taken out of a woman, that says what the Fulanis are doing in Nigerian space is okay by them. I pray by the power and authority in the name of God, Fulani will decimate you and your family. Bó ṣe máa rí fún yín nìyẹn. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń sọ pé kò sí nǹkan kan, Nàìjà dùn, ó dùn. Nàìjà máa happen sí yín o. Fúlàní máa ṣẹlẹ̀ sí yín o. Wọ́n á gbórí yín kalẹ̀. Kò sí nǹkan kan tí bàbá Tinubu máa ṣe sí. Ẹ̀ ń gbè sẹ́yìn bàbá Tinubu, ó ń pa yín lọ́mọ. All the youths are being killed. They are being sent to Mediterranean to go for greener pastures, where they are jailed wantonly, where they are raped in Egypt mercilessly, and where they are defecated into their mouths.
They are defecating into the mouths of Nigerians in UAE, in Dubai. The Emirates men are defecating into the mouth of a Nigerian woman, and you say that is okay. Gbogbo yín lè máa polúṣo. Gbogbo ẹ̀yin tẹ́ dúró sí bàbá Tinubu, gbogbo yín lè máa kú dànù, torí pé kí ni ẹ fẹ́ káwa jayé, ẹ kú síwájú wa, ẹ lọ sọ fún Ọlọ́run ohun tẹ́ gbélé ayé wa ṣe. Olórí burúkú ni gbogbo yín. Gbogbo ẹ̀yin olè tí Trump gbé jáde, ẹ máa fèsì International Criminal Court. Bàbá ńlá bàbá yín ò lè wẹ̀ yín, kò lè wẹ̀ yín mọ́ mbẹ̀. Èyí tí ò bá lọ sẹ́wọ̀n nù yín, á kú tú ẹbí ẹ̀dìẹ lágbára Ọlọ́run. Kì í ṣèmi o. You know I have no power, but I'm telling you the truth for free. Every one of you, woman, men, that you are pummeling us, you are disgracing our destiny, you are shortchanging our future. The Bible tells me in Job chapter 22 verse 28 that I should declare a thing and it shall be established unto me, and the light of God shall shine on my way. I am decreeing and declaring today, any person, either you are a Fulani o, you are an Igbo, or even you are a Yoruba, and you are supporting what is going on in Nigeria, take it from me, you will die by the sword of Fulani. Palestinian is free. They are free as a sovereign nation, but you don't want the Oduduwa to be free. You want us to keep on being encapsulated, emasculated, oppressed. Ẹ dẹ̀ fẹ́ ká wà nínú bẹ̀ kí ìyà máa jẹ wá àtàwọn ọmọ wa, kò ní bẹ́ńṣọ́ fún yín o. Ẹ̀yin ọ̀jẹ̀lú olórí burúkú, ẹ gbé Buhari wá, Buhari lọ tán, ẹ tún gbé Tinubu wá kó máa pa wá, ayé yín máa polúṣo ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Tinubu pé dáadáa ló ń ṣe, Nàìjíríà máa happen sí yín o. Fúlàní òun ló máa gbẹ̀bí yín, Fúlàní á bá yín kanlẹ̀. Ṣẹlẹ̀ olórí burúkú lẹ fẹ́ yà ni. Go on. But ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin aládùúgbò mi, ẹ̀yin ọmọ ọkọ ọmọ Yorùbá, ẹ̀wọ̀n Odùduwà, ó máa túbọ̀, ó máa túṣẹ. Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ pariwo. Mo fẹ́ sọ fún yín pé under the Yoruba Global 1000, we have written over 100 countries, institutions, NGOs, anti genetically modified organism organizations to come and help us. So we have written over 100 countries, institutions that believed in real freedom, that believed in self-determination, that believe in independence of the indigenous people. We in the Yoruba Global 1000, we have written, oh, and good news, good news, I imagine. Canada Prime Minister have replied us, oh. Canada has replied us, Sister Yemisi o. Ó lóun gbọ́ wa o, òun máa help wa o. Canada Prime Minister Mark Carney said that he has sent our letter to the foreign affairs who will be dealing with us. Grenada President or Prime Minister has also written, oh. President Natasha Pirc of Slovenia has also written, oh. So we are not going to keep quiet, oh. The more we shout, the more we will get helpers to come and help us. And our own friend, our own brother, our eclectic, prolific lawyer, Lawyer PLO, Professor PLO of Kenya, want us to come and talk to him. Oh, we are going to go and report President Tinubu. Maybe they will tell us how to handle him. Adeniyi Akínníbi, ibi máa bá ẹ.
You will realize at 69, I have slept enough. I woke up at 11, enjoying my retirement, writing. And then you go to YouTube. I have 394 messages for bastards like you. Maybe you will learn something. Go to Amazon.com, you will see my books there. For people like you, because you're a bastard. You can never be a good father. You are a man. Are you a man? They are killing your fellow human beings and you are saying all this rubbish. Trailer ló máa pa ìrandíran ẹ. Dangote trailer is going around killing. What have you done? Ẹ̀yin ọmọ àlè. Dangote is in Nigeria with his trucks, killing innocent people, entering their houses and killing them. And you are all ẹ ganu kalẹ̀. Ẹ ganu kalẹ̀ bí ọ̀rọ̀ Wàsíù Àyìndé, ẹ̀yin wèrè. Baba Tinubu, you are going to meet your punishment at the end of the sentinel o. God, I say, Brother Waris, help me send it to Baba Tinubu. If he doesn't get it, send it to his daughter and his son. Send it to Seyi so that Seyi will not be like his father. But the apple does not fall far from the tree. Seyi is following his father's footsteps. He will be worse than his father. He's going to be as wicked, narcissistic like his father. He's also going to be a very ungodly child. He has no empathy. He wants to give people Bibles when they are hungry. Seyi wanted to distribute Bibles when people cannot sleep peacefully in their houses. The president's son doesn't know that there's hunger in the country. He wants them to read Bible. Will Bible provide food on their tables? Seyi is given 1 million Bibles, but he cannot give 1,000 to every hungry child. Àwọn ọmọ àlè, àwọn ọmọ akúṣẹ̀ tán ṣubú lówó, tán tẹ̀lé owó báṣubàṣu. Tell Seyi for me, that's the son of a bastard who never saw money, but they fell into it. And now that they fell into money, they are marching it ruggedly, marching it up and down, as if it is a module, as if it is a puddle, as if it is a mud puddle. Wọ́n ti ní ọmọ aṣiwèrè kò lè jẹ́ ọmọ ọlọ́gbọ́n. Bàbá Tinubu, ẹ ti ya wèrè, ọmọ yín ò lè kọ́gbọ́n kankan, ẹ̀yin ló máa jọ. Ẹ̀yin olówó Nàìjíríà, ẹ̀yin lọ́balọ́ba Nàìjíríà tẹ́ gbàbọ̀dẹ̀ fún wa, tsunami ń bọ̀ fún yín o, tsunami Ọlọ́run. All you billionaires, especially Yoruba billionaires, you are watching us being pummeled, being killed, being kidnapped, being raped. Ẹ dákẹ́, ẹ dákẹ́ rọrọrọrọ bí omi inú àmù. Ẹ sùn lọ bí omi ọbẹ̀ ṣáàsùn. Ẹ ń wọ̀ wọ́n kó máa pojú lówó ọmọ yín. Ṣé bí wọ́n tí ì pa ti yín, but mistake lè happen. Bẹ́ẹ̀ ni o, what happened in Nepal, the worst will happen in Nigeria. Thank you. Thank you. Nepal is just a tip of the iceberg. What is going to happen on that stage, in that space called Nigeria, Nepal will be a tip of the iceberg. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ẹni àánú, tẹ́sí rò pé ẹ máa jálé ayé, ẹ máa jáyé wa tí wọ́n. Olúwa bá Ṣàgárí wíwí, ó gbọ́ ọmọ márùn-ún lọ́wọ́ ẹ̀, àmọ́ ń tọ́lọ̀ máa ṣe fún yín. But gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ máa pa wá, ẹ máa jayé, ẹ lè kú síbi tẹ́sán yín wà o. Ẹ lè ráàánú Ọlọ́run gbà o. Ẹ lè rí ìdùnnú Ọlọ́run o. Ọlọ́run ò lè bá yín rẹ́rìn o. And I mean it. I'm saying it with my full chest. Those of you that are killing us, kidnapping us, And pummeling us to the ground. There is no way you will not get the punishment from God. The onslaught of God is coming. Thank you, Sister Amanda. The onslaught of God is near, nearer than we all expected or envisaged. The punishment of God that is just and pure and righteous and holy is coming. Ọlọ́run lòun ń bọ̀. Òun ń bọ̀, is coming with his reward and punishment. And whatever you deserve, I know you will get it in full dose. Ẹ bá mi pín Brother Waris. Thank you. Thank you very much. I'm not going to talk too much today. Today is Friday. I have a party tomorrow. A party of a wonderful man. I want to go and adulate him. So I'm going to let you, my brothers, my sisters, Oduduwa descendants, to go and have a wonderful, fruitful, friendly Friday, a nice weekend, an awesome, amazing day. But don't keep quiet. Keep on speaking and shouting. Somebody is hearing us and help is on the way. If I can say it again, Canada is sending us help. Grenada is sending us help. Slovenia is sending us help. An international criminal court is awaiting our litigations. Litigations for about 25 men, Nigerian men that have stolen over $92 billion. They will explain tire where they got all the money. They will explain, oh, their stomach is going to be busted. We will bust that stomach. And what they have stolen, what they have swallowed, will come out. They are going to meet us at International Criminal Court. International Criminal Court of Justice in Hague. Not in Nigeria, not in London. Those are our saboteurs. We are not taking you to London. Yes. All those we are all those on Shetani of Sokoto is going to be there too, because on his watch, his children and grandchildren are killing us. And he's there saying nothing, saying that the jihadists is for the Muslims. If it's for the Muslims, is it the Muslims in the north that they are killing, or Muslims everywhere else? What is their problem with our religion? Using religion to cause chaos. Sultan of Sokoto too will go to international court. He will go to International Criminal Court. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, this is all I have to say o. Go to our global, Yoruba Global 1000. I want you to go there, go make comments, look at it, wake up before they think we are mumu. We are not mumus. We are not crazy. We are not stupid. We are people with intelligence. We are people with wisdom. We may be patient, we may be persevering, we may be resilient, but we are not stupid. We are the most intelligent people in the whole wide world. Most intelligent people. America knows that. Britain knows it. Canada acclaimed it. Australia knows that we, the Oduduwa children, we are one of the best brains in the world. So, if Fulani is doing what they are doing, it's because they have the ammunition. It's not because they are courageous. They are not courageous. Let them drop the weapon and let us face one another. Kájọ wá jà gídígbò gídígbò. Wọ́n á mọ̀ wípé gbogbo kòlóòsì táwọn ti mu, ìpá kan la máa fún wọn tán máa rí ṣubú. We are not stupid o. Yoruba people are not stupid o. We are not stupid. It just happens that we are resilient people. But our mumu don't do. Now we are in the same trouser. We will face one another. And whatever it takes, that's what we give it.
So my brothers, thank you. Make a loud noise, a resounding noise that the world will hear. Give me, send me the names of our senators, not just Yoruba senators, all our senators. All the money they have stolen, they are not coming to America to come and spend it. Let them go to UAE. Let them go to Dubai. Let them go to Saudi Arabia. Let them go to Mecca to go and spend their useless money. And when they finish, let them die there. Nobody wants them. Anybody that is against Yoruba getting our freedom, our self-determination, Nigeria is going to happen to you. Fulani will make a mistake. Probably cut off your leg, your arm, your head, or do whatever they want with you. Because you support oppression. You support emasculation. You support encapsulation. You support genocide. In a country where people are supposed to be going back and forth, enjoying their lives, you support genocide. Definitely, something evil is going to happen to you. I'm not going to talk too much today. Yes, the Sultan of Sokoto is complicit. He approves what his grandchildren are doing, killing all over the place. Because he has been in the army before. He knows the routine, Sister Peju. Yes, Olúwa lolùṣọ́ àgùntàn wa. The Lord is our shepherd, our horn of salvation. He will deliver us just like he delivered the children of Israel from the hand of Egypt. He will deliver us from these monsters. They are monsters. They are beasts, beasts of no gender, called the Fulanis. Yes, maybe 100 or 200 of them are not like that. But majority of them are killers and kidnappers and terrorists. And I'm made bold, if they are not, how come in the last 2 years there's not been an end to their killings? Ẹ ọmọ ìyá mi, ẹ pariwo sókè, ẹ gbóhùn sókè o. We are not here to subdue or to control any other nation. We are standing, and we are standing tall and firm to determine our destiny, our God-given destiny. Nobody should take that away from anybody. And to plan our future for ourselves, our children, and our unborn generations. And they said no. Did they create us? Why will we be enslaved by people that have no gumption, have no common sense, have nothing to write home about? How can we allow stupid imbeciles to be in control of intelligentials? I don't know. Ẹ̀yin ọmọ Yorùbá, ládùúrú gbogbo òwe tẹ́ka, ládùúrú gbogbo òwe tẹ́ka, gbogbo ọgbọ́n tó wà lórí wa, Fúlàní lè fẹ́ kọ́ máa rule yín, kọ́ máa fi pàṣán fún yín lóúnjẹ, kọ́ máa fàdá gbé orí ọmọ àwọn ọmọ yín bọ́lẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ti ya wèrè nìyẹn o. Tó bá jẹ́ pé nǹkan fẹ́ nìyẹn, kẹ́yìn gan lọ gbé Gamalin 20 mú kẹwàá bí wọ́ sí. Tí ẹ bá lajú kalẹ̀ tẹ́ ń jẹ́ kí Fúlàní máa pa wá tẹ́ni ó bá yín lára mu, ẹ̀yin gan wọ́n á gbé Gamalin 20 fún yín, ẹ wó dànù, ẹ ṣègbè dànù. Olúwa á fi kó òjijì pa yín dànù. Ẹ ń jẹ́ kí Fúlàní pa wá, ẹ sọ̀rọ̀, ẹ̀yin ń gbádùn. Ẹ gbé àwọn ọmọ tí yín pamọ́, ẹni kan máa pa ojúlówó àwọn ọmọ Yorùbá. Ikú gbóná lọ́wọ́ máa fi pa yín o. Ikú gbóná lọ́wọ́ máa fi pa yín. Ẹ ní gan ní kú síbi tẹ́sán yín wà. Tẹ́ bá ti ń pa ọmọ Yorùbá kan, Ọlọ́run máa pa mẹ́wàá nù lé yín. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, màá máa rí yín bá.